Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ má bínú pé ẹ̀rí mi. Mo sọ fún yín pé mo lọ sí Amẹ́ríkà. Gbà tí mo dé Amẹ́ríkà, mo wá lọ sí, gbà tí mo dé Amẹ́ríkà, mo wá lọ sí Toronto l'Amẹ́ríkà. Mo wá gbàbẹ̀ wọ Las Vegas ní UK. So mo wá lọ káàkiri. So a ṣẹ̀ṣẹ̀ ń dé ni. No, a ṣẹ̀ wá lọ́hùn. A ṣẹ̀ wá lọ́hùn. A wà ní Toronto, ní Las Vegas. Ní mo wà Canada náà. Last week mo wà Canada. Gbogbo ẹ̀ la wà, gbogbo ẹ̀ la lọ. Yorùbá ni mí, Juliet Adekola, Deborah Adigun. Which music sweet? Ẹ ah, mami Adébíyìnpé, mami. Iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. Mami, ẹ má bínú, ṣe wà pa. You know I love you. Mwah, mwah, mwah. Ìgbà tí gbogbo ẹ ti di bóòlù ya mi, ẹni orí yóò dilé. Bàtà wà ní Toronto, bá ṣà ní kákẹ́rù wa o, pé ká má lò ju 24 hours lọ ní Toronto. Ṣe so báyìí sáré kúrò ní Toronto nìyẹn ní ìjẹta. Àwa ní ká sáré ṣe mọ̀. Mo ní ṣe rí gbogbo ẹ̀yin tí mo jẹ ní receipt, ẹ fún mi ní 2 days more. Mo travel out. Tí bá ti dé, ẹ Oyinọlá Ògúndọwọlé, God bless you. Ẹ mami Adébíyìnpé ní pé it's good to see you, gorgeous. You visited me at Balti. Mami Adébíyìnpé, ẹ Adésínà Olúwàbùnmi, ẹni orí yóò dilé. Èmi ò mọ kankan pa ìtẹ́ sọ yẹn bí mo ṣe wà yìí. Ẹni orí yọ owó dilé. Ẹgbẹ́ mi sọ kankan, ẹ jọ. Adéyẹmí Adéṣẹwà Oyinlọlá, how do you know it's a new home? Adésínà Olúwàbùn, how do you know? Àti fàtàwẹ̀ ni. Yeah. Èwo tún ló ní báàgì ọ̀run? Ògúnyadé. Congratulations and happy Káyọ̀dé Ṣítà. Congratulations wo nìyẹn? Congratulations. Ṣé lórí Canada tí mo lọ? Ṣé lórí Canada tí mo lọ? Àwa ọmọ ọkọ èmi travel out. Mo ṣe kódà mo ṣì mi tí dé Nàìjíríà. Ògúngbadé, mo travel out. Mi tí èmi mọ kọ́kọ́ tó ń ṣẹlẹ̀. Adélẹ́yẹ Táíwò. Bọ̀ ìlú òyìnbó tí mo wà, mo really enjoy ara mi. We dey manage the table as e bend jeje. Na so our doctor come break am. Which doctor? Ta ni doctor gún lábẹ́rẹ́?
Because I could smell the newness. Which newness? Ilé Senator Mọ̀nsú, ta ló tún jẹ́ Mọ̀nsú? Ẹja mi, kí ló ń ṣẹlẹ̀? Àmínátọ̀ Lábísí, mo hàn tí ẹja mi, mo hàn tí mi, àwọn èèyàn mi nìyẹn. I miss you guys. Ta ló bá mi gbọ́rọ̀ ṣọpẹ́ ṣọpẹ́? Èmi àṣọpẹ́ ṣọpẹ́ ń jà. Màmí Adébímpé, Màmí Adébímpé, ẹ̀ ta ló bá mi gbọ́rọ̀ ṣọpẹ́ ṣọpẹ́? Èmi àṣọpẹ́ ṣọpẹ́ ń jà o. Adẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà wa ni kọ́ tí màá ṣe fún wọn. Ṣọpẹ́ ṣọpẹ́, tẹ bá bomi sórí tó bá dẹ́sẹ̀ yín, èmi mo wà ń bẹ̀. Èmi ni, èmi mò ń ṣe yín, èmi mò wá ń di ọ̀rọ̀ yín. Àwọn èèyàn tí mo mísì pọ̀ gan. Mo mísì àwọn tó pọ̀ gan. Doctor broke table pátápátá. Ẹ Yorùbá ni mí, ẹ àwọn ọmọ kankan. Ògúngbadé ọdẹ alẹ́ Adéọlá, he said you become a senator by God grace. Oh, bàbá mi, ẹni tí ò ní yóò dé gbọ́ ẹ̀yìn senator bo. Ẹ jẹ́ kára máa ta àwọn wòsíwòsí wa báyìí báyìí. Dókítà wo ló gúnyàn lábẹ́rẹ́? Kí ló dókítà tó gúnyàn lábẹ́rẹ́? Ṣẹ́ni yẹn kú ni? Oyinọlá Ogundowole said, my heart is at peace today, seeing how rested and relaxed you look. I'm so happy. Ṣé Mount Zion? Gbogbo wọn wà ní gbogbo wọn Mount Zion ṣọpẹ́ gbogbo wọn pátápátá wọ́n wà on suspension until further notice. Sam Jones, both on TikTok and Facebook. Doctor wo ló gúnyàn lábẹ́rẹ́? Ṣẹ́ni yẹn kú ni? Kí ni dókítà náà sọ? Ìyé mẹ́ṣá sọ ẹ̀ ìgbòlẹ̀ tún ti rí lé, ìgbòlẹ̀ ti rí yẹn. Yèyé Tóyìn Peters, ìgbòlẹ̀ ti rí lé. We have different accounts. Hello? What do you have? You have what? What do you want to serve with the jollof rice or fried rice? Fried beef. The same malu wey we kill. That malu never tire una. Come, malu no dey pursue una for dream. I don chop that malu so tey I dey fear sef. I don't want, give me the hot water first. Anything, okay, give me hot chocolate. Let me step down with hot chocolate. Okay. Oshi. I'm good. Ọmọ warrior lovers. Buchiala. Ah, wèrè. Ọmọ àlè. I go break your head. Me, if I no break your head, ọba ni máa dẹ, ọba ló máa bá mi fọ́ orí ẹ. Amen. Ògúngbadé Adéọlá ṣẹwà pàmà. Tóyìn Peters, window side wa kí lẹ wá ń yọjú wò? Lizzy ní mi tọkàntọkàn, gbogbo wọn yẹn, they on suspension. Sam Jones said, please patronize Kẹ́mi Talk sweet information. Ẹ wọ́n ti ń ta nǹkan kí láǹtí Kẹ́mi Talk. Ẹ má bínú, the network is so bad. Ẹ má bínú. Mi rí pẹ́ lọ sùn kan. Network wa mà ní. Ìmọ̀ ṣẹ́ṣin rí mi. Said please patronize Kẹ́mi Talk. Ẹ má bínú, the network is so bad. Wọ́n rí mi.
Good evening, ma'am. I see you have for us. Just for me.
Ẹ má bínú. Ó dà pé ẹja tí gbogbo yín jẹ yẹn, àbí? Ẹ serious rárá. Ẹ ṣá ẹ fún mi. Mo enjoy hotel yẹn. Your hotel is so nice. It's so peaceful.
Come next time.
Yes, we come to the hotel next time. And who is your manager? Arike.
Mrs. Adebayo.
Arike is the manager.
Yes, ma'am.
I swear this your hotel can never be.
Mommy.
You can never have good food in your kitchen.
Mommy.
Arike Adebayo is the manager.
Yes, ma'am.
Ẹ ṣáà lọ wá nǹkan tí màá jẹ fún mi. Ẹ lọ, ẹ wọ́n pé gbóyún ẹ ti jẹja, ẹ jẹ gbẹ. Ẹ ti ẹ̀kọ́ lọ bá mi gbómi gbóná wa náà.
Just a minute.
Kí lọ àwọn Ah, ní kíni ní kíni ẹ bóyá dàbí bóńgò.
Just a minute, ma'am.
Ẹ kí ni wọ́n ń tà? Kí ni Dr. Èèyàn kan sọ pé Dr. Kemi Talks is selling something. Kí ni wọ́n ń tà? Victoria Dami FK, kí ló ń ṣẹlẹ̀? Kí ni wọ́n ń tà? Tébù wo nìyẹn? Ṣọ́ọ̀bù wa ni. Kí ni mo ṣe? Ẹ má bù mí, mi mà jà mọ́. Mo mà ti gba Jésù gbọ́. Mo ti gba Jésù gbọ́ o. Mo ti gba Jésù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tí mo jẹ ní receipt, ẹ pọ̀ gan. Ẹ ní sùúrù fún mi. Mo ti parí gbogbo lọ sókè lọ sílẹ̀, mo ti parí ní àárọ̀ ìbáyìí. Ọ̀la màá rest díẹ̀. Tí n bá dẹ̀ ní time lọ́la, màá gbé proof, màá gbé fáìlì jáde. Mo ti jẹ yín kan ní receipt. Lẹ́nu ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti sanwó tán, ẹ pè mí fún deed. Deed is your right. Ẹ pè mí fún deed. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ṣe deed, ẹ contact wa. Mo fún yín ní nọ́mbà kan kẹ́ ẹ lè gba survey plan, kẹ́ ẹ lè gba survey plan. Mo travel lọ sí America ní Toronto. So ṣe pé mo sọ fún gbogbo yín pé máa travel, so mo travel. Iye mention na Ganusi nation dey reign now. We just dey Ganusi doctors. Kí ló ṣẹlẹ̀ sí doctor yẹn? Kí ló ṣẹlẹ̀? Ta ni doctor yẹn gún lábẹ́rẹ́? Ṣé doctor tó treat Mohbad ni? Hmm? Ẹ máa yún fún wọn díẹ̀, ọmọ Ọlọ́run kejì. Ṣe rí ìgbà tí mo tiẹ̀ wá lọ sí, ìgbà tí mo dé Toronto lamẹ́ríkà, flight tó gbé mi àwa ní stopover. Ẹ̀dùn náà, mo rí nǹkan kan. Ó dẹ́ pé ìhòòhò Mr. Lawal kọ́kọ́ ló fẹ́ wà ń ta o. Wọ́n ní ìhòòhò títí wọn náà. Ẹ já gbé gbogbo kíní ẹ̀ ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wọ́n ní Kàmọ́rù, wọ́n ní Kàmọ́rù ó kàn rape àwọn èèyàn lọ ni. Ìyẹn Kàmọ́rù. Even waiters they miss me kẹ. Mélòó la fẹ́ kànú eyín Adépèlé? Gbàtẹ́mi ti rí Kàmọ́rù tó ti wá gbádá tó wọ sneaker sílẹ̀, kò mọ̀ ìyàwó lé, kò má délé bọ̀, ó kọ̀ dẹ̀ ń bá ògbé èèyàn sùn kiri. Ṣá máa wá dí Kàmọ́rù lọ́wọ́ ni.
Olùyẹ bá lọ dí Kàmọ́rù lọ́wọ́, bá lọ yọ kó síyàn. Ìyàwó lédè ni mí, mo respect ara mi. Ìyàwó lé ni mí o. Kàmọ́rù kàn ń gbé sí ni. Ọmọ mi Warriors, Kàmọ́rù oríṣiríṣi style kàn ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, customer mi wà ń ta, customer mi. Victor Káyọ̀dé Ọmọ́tọ̀ṣọ́. Hello. See, e be like say Oba wan enter. I dey hear her voice. Orí tí Kàmọ́rù bẹ̀rẹ̀ sí ní ṣé òun nìyẹn? Mo rí tó ń kanlẹ̀kùn sí, mo rí ọwọ́ ẹ̀ kéékèèké yẹn lára dọ̀. Kàmọ́rù, Mami Adébímpé, Kàmọ́rù máa ń rape àwọn èèyàn kiri màá ní o. Kàmọ́rù is very wicked. Torí Kàmọ́rù lèmi ṣe ẹni orí ẹjọ́. Ilẹ̀ ni mò ń tà, ilé ni mò ń tà, mo dẹ̀ ń taṣọ àti góòlù. Kàmọ́rù ó bẹ̀ sí ní rún wọn. Kàmọ́rù lọ sí Kenya, lọ sí gbogbo ẹ̀. Kàmọ́rù lọ sí kínní. Kàmọ́rù tún gbéra. Kàmọ́rù kọ́ orin kì í ebi wá dẹ̀ ti káwọn máńgò bá ìrúnkúrùn ni. Kàmọ́rù ò ní dó wa pa o. Èmi ò mi ìta sẹ́nu iṣẹ́ Kàmọ́rù o. Wọ́n fẹ́ yíwọ́ wá, ṣùgbọ́n Olúwa gba gbogbo ògo. Kí gbogbo ṣìkàṣìkà lọ ṣọ́ra, torí ọjọ́ tó bá ti dẹ́kun àti ìbànújẹ́ la ó bá ọjẹ́ kanlẹ̀. That is what is happening. Ayọ̀ ayé kò tó ọmọ ènìyàn ṣòro, ayé kò tọ́. Better liver. Mami, ẹ mọ Kàmọ́rù, ọ̀bọ kan báyìí ó ga. Kàmọ́rù, Kàmọ́rù olóko dógidógi. Kàmọ́rù ó ya wèrè ìbàjẹ́. Ah. Stanley Manuel, ṣáwọn yẹn sì wà láyé ni? Àwọn tẹ dárúkọ yẹn sì wà láyé? Àwọn ọgbọ́rò wọn mọ́. Why are you behaving this way? Kí ló ṣẹlẹ̀? Come, ṣé o mu ògógóró àwọn Ìbàdàn ni? What happened now? Stop. Ah, Kàmọ́rù ti dó àṣàbí kiri nìyẹn o. Ayé kò tó ènìyàn ṣòro. Mo ní kí wá wojú yín ní kẹ́yìn náà wojú mi lálẹ́. Kàmọ́rù ti wà ń ta o, ẹni orí yóò dilé. Tó bá lọ jókòó tí Kàmọ́rù bá gbá ẹ mú, kò dẹ̀ síbi tí ò ti lè báyàn sùn. Kàmọ́rù. Ah, Ọlágúnjú mo dúpẹ́ sọ pé ta tún ni Kàmọ́rù. Ah, Kàmọ́rù tó da ni ó máa wá sọ́dọ̀ èmi àti yín o. Ṣẹ́gun Bántẹ́fà. Kàmọ́rù lágbára o. Stanley Emmanuel, ṣé ti ra California Paradise City?
Tẹ́ ẹ báyìí ti rà ń bẹ́ rà ń bẹ́ o. Where is the hot water? You need to bring it here. No, I don't need the tray. You know what? Do me a favour. Bring me this thing here. Bring it here. Go and dry that tray. If anything happen to that tree, me, I will do you shege. Bring this table here. So take this back inside. Put this one where it's supposed to be. Put this one where it's supposed to be. Let me put the phone here. Now still dey chop that cow. That cow don tire me. Olúṣọlá Adéwẹ̀tàn, àǹtí Olúṣọlá Yusuf dáa. Àwọn tí mo miss pọ̀. Ṣọpẹ́ ṣọpẹ́, níbo lẹ wà? Ẹ bọ́ síta. Ṣọpẹ́ ṣọpẹ́, adẹ̀kú ọ̀rọ̀ Kàmọ́rù yìí. A nírógun Kàmọ́rù lé wa o. Ìdókúdó yìí náà ni onídọ̀pìpìrì olóbòwẹ̀là owó ẹ̀kọ́ bèlè. Ẹ pé àtìgbà tí Kàmọ́rù ti ríṣu òbò níbi omi ìjàpá lóko wèrè ti ranjú kalẹ̀ o. Yé mi o. Give me those my teas now. Ọ̀rọ̀ Kàmọ́rù yẹn ò yé. Ó dáì pàgbà tó ti rí, ó dáì pàgbà tó ti rí iṣu òbò nínú omi ìjàpá ní Kàmọ́rù ti wà hàn ní o. Kàmọ́rù ti wà hàn ní, kò tí ẹ gbọ́ tẹ́nibọ̀dì mọ́. Lọ́n ṣàánú wa, má jẹ́ àṣàgbákò Kàmọ́rù. Where is the second one? Kí wọn dẹ́ wà hàn ní ibẹ̀ yẹn. Kí lẹ́yìn náà lọ ṣe níbi omi ìjàpá? Àwọn nǹkan tá à ń sọ rẹ̀, tí ó bá sọ̀rọ̀ omi ìjàpá yẹn ní báyìí, Kàmọ́rù lè má lọ wà wọ́n nìtò yìí. No, the one in the carton. Kàmọ́rù ti ròpin sọ́dọ̀ wọn o. Ẹni orí yóò dilé. Ìṣọwọ́ tí Kàmọ́rù dẹ̀ ṣe omi ìjàpá yẹn, òun ló lọ jẹ́ kí Kàmọ́rù wà wọ́n ní. No, not this one. You see, you see it where they put this thing. No. Ó dàbí pé Kàmọ́rù ò gbọ́dọ̀ fojú rí iṣu òbò. Gbogbo ẹ ti dàpọ̀ báyìí. Kò sí kankan tó yé wa mọ́. Yes, just give me one sachet. See, when everybody enter, make una lock door.
Okay, ma.
Tell the security man to lock door.
Yes, Okay, ma.
Tell all the main security that there is one man now bearing Kamoru. He has been going around, you know, he dey knack akpako everybody. So all the, you know, tell the Hausa, say all of them should be careful.
Yes,
They should lock. Àríkẹ́ má jáde mọ́ lálẹ́ yìí. Ẹ lọ wábi sùn sí. Kàmọ́rù ń dó àwọn èèyàn ń sìn. O tí gbọ́n pa Kàmọ́rù. Wá, ṣé o wọ pátá? Ṣé o wọ pátá? O wọ pátá sùn. Ah. Ah. If you wan sleep, you dey wear pant.
Me.
Dey wear pant o. E get one man bearing Kàmọ́rù now.
I just dey
E dey go everywhere. In fact, now make una dey wear jeans.
Okay, ma. And iron pants.
Iron pant, that one will be better. Because that Kamoru, Kamoru ò dẹ̀ jọ. Kamoru ní sùúrù o. Kí ló dé tẹ́ pé ìhòòhò fún ìhòòhò ló fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn? Kí ló ṣẹlẹ̀? Ó wá bẹ̀ sí ní báyọ̀ sùdé pọ́n bẹ̀ sí ní fáwọn èèyàn ní ultimatum. Àwọn tó fẹ́ lò bí oṣù 6 ládùúgbò kan, wọ́n bẹ̀ sí ní kó ẹrù wọn lọ́sọ̀kan òru kan.
Kàmọ́rù ò dẹ̀ jọ. Kàmọ́rù ní sùúrù. Kàmọ́rù rọra. Kàmọ́rù rọra. Màá Abímbọ́lá, good morning. Ọlọ́lá jùlọ, ẹ ṣé ìyá mi. Lọ́wọ́ yìí, ẹni pé jíǹsì ni mo wọ̀, ẹ wò ó. Kódà ẹni mo ṣe. Kàmọ́rù ní sùúrù. Kàmọ́rù ò dẹ̀ jọ. Lóò Jósùnbí, Jósùnbí. Kí ló fẹ́ ṣe? Yóò wọ bẹ̀ yẹn. Àríkẹ́ máa ẹ̀. Ẹni kí n má bẹ Kàmọ́rù. Ń gbọ́ Kàmọ́rù, wọn ní kó máa bẹ́ṣẹ́ ẹ lọ. Wọ́n níṣẹ́ ẹ̀wọ̀n àwọn lọ́pọ̀lọpọ̀. Kàmọ́rù máa báṣẹ́ ẹ lọ pẹ̀lẹ́. So ká má bẹ Kàmọ́rù. Máa ná sáré lọ. Àwọn kan ní Kàmọ́ Juliet Adékọ́lá sọ pé Kàmọ́rù, you are doing well gan, continue fucking them left and right. Ìyẹn ò dáa. Ìjọ ò lẹ́yìn sì bẹ̀rẹ̀ jàǹbí ná? Ìjọ ò lẹ́yìn sì bẹ̀rẹ̀ jàǹbí? Ah, kíní ìjógẹ̀. Kàmọ́rù, Kàmọ́rù jógẹ̀. Ẹ̀rọ àwọn warriors náà bẹ̀rẹ̀ jà. Àwọn náà fẹ́ lọ rọ́ọ̀lù Kàmọ́rù bóyá ayẹrí ẹni orí yóò dilé. Àwọn ṣọpẹ́ṣọpẹ́ Mount Zion, àwọn náà fẹ́ lọ kó sọ́wọ́ Kàmọ́rù. Mo yá ayẹrí èmi ẹni orí yóò dilé.